Na everybody go chop breakfast ṣáyò. Yahoo ní babaláwo lè lọ everybody, àṣírí ti tú. Yé aláì kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run kò jẹ́ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ìyá wa, àwọn ò ní parọ́. Wọ́n ti challenge àáfàá o. Gbogbo alárí tó ń surface online jọ̀wọ́ gbàgbós gbàgbó tí ní màá mú wá fún yín. Àwọn àáfàá àtàwọn ìyá olórìṣà tí wọ́n ń jà. Ah! Àṣírí ti tú o. Ìyá olórìṣà kan ti bọ́ta o. Wọ́n láwọn làwọn ń ṣoògùn fún àáfàá tó lọ sétí odò. Ìṣọ́ọ̀kì ó shock èmi náà. Bẹ́yìn ò ṣe believe, lèmi náà ò ṣe believe. Ó shock ẹ̀yin, wàhálà, ó shock èmi náà. Ọlọ́run, mi ò gbà pé rẹ̀ lè ṣẹlẹ̀, àmọ́ o, ẹ má jẹ́ ń tàn yín. Tí má ní mi ò gbà, mo parọ́ fún yín ni. Ṣé ẹ rántí láti mo ní mi ò ṣe ìsìláàmù mọ́? Tọ́ bọ́ tàtọ́ náà máa ṣàkùndí sí mi. Gbogbo ẹni máa play fún yín. Wàláì, ẹ wá kan fìdílé àbí kẹ fìdílé nǹkan o, torí ẹ máa rẹ́rìn débi pé cut. Ìyá oníṣẹ̀ṣe máa dúró báyìí. Ó yá, màmá oníṣẹ̀ṣe, ó yá, ẹ̀yin kọ́kọ́ wá fẹ̀fẹ́. Màmá oníṣẹ̀ṣe lẹ́ ń wò yìí. Àáfàá, ẹ̀yin tẹ́ bá mọ àáfàá tí mò ń sọ, àáfàá tó lọ sétí odò níjọ́ kínní àná tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀pẹ́.
Ìlọrin tẹ́lẹ̀.
Àáfàá tá à ń sọ.
Ọwọ́ àdìgbò wọn máa fi
Ó yẹ sọ̀rọ̀.
Wọ́n mọ̀ jásí pé mo fi kí lọ́rin. Ẹyọ kan tí a bá gbà lókùúta gidi láwọn ò fẹ́ nu. Torí di eléyìí, Kò sí tó sodò eléyìí.
tó sodò eléyìí. Fún gbogbo èèyàn gidi.
Fún gbogbo èèyàn gidi tó bá wọn kọjá ń bẹ̀. Òun ó bù sí wọ́, òun ó bù mu, kò sí tó ṣe é.
Gbogbo ẹni tó bá ti
Tọ́.
Àmọ́ gbogbo ẹni tó bẹ́ẹ̀ ti gbégbé kúgbe wá bí odò yìí.
Torí eléyìí ṣàkọ́kọ́.
Torí pé léyìí ṣàkọ́kọ́ tí wọ́n ń wá Ìlọrin.
A sì ké fún gbogbo
A sì ké fún gbogbo yín ẹ̀.
Ẹ̀ ní gbà.
Ẹlẹ́ni gbọ́ ẹ̀ ní gbà.
Ẹ láfi kẹ́ ẹ ṣe inú yín.
Ẹlẹ́fikẹ́ ẹ ṣe tinú yín.
Níbi tá a bá dé ní ìsìn.
Níbi tá a bá dé ní ìsín.
A kò ṣe fẹnu ṣe mọ́.
Kò ṣe é fẹnu ṣe mọ́.
Gbogbo ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àlùfáà.
Kò ṣe fẹnu ṣe mọ́ o.
Kò ṣe é fẹnu ṣe mọ́.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Gbọ́ yẹn o.
Káwọn yìí.
Ìlẹ́nu wọn káwọn yìí.
Kálukọ́ lọ túkù tí bàbá rẹ̀.
Kálukú lọ́ọ́ tó àwọn àṣírí bàbá rẹ̀ jáde.
Gbogbo tíyàn bá lè sà.
Gbogbo tó yẹ bá lè sà.
Àáfàá rẹ gbọ́ tí wọ́n sọ̀rọ̀
Táyé àwọn kèfèrí fi lè bàjẹ́ tó fi mọ̀ pẹ̀lú mímọ́ nílọrin.
Ló kù báyìí o.
Òun ló kú báyìí.
Gbogbo wọn ti sí.
Ẹ̀yin adájọ́, ẹ wá comment section kó dúró. Ẹ bá mi gbọ́ ẹjọ́ ìka, bá mi kọ sí comment section. Àáfàá ti ro ẹjọ́. Èmi ni chief, èmi ni judge, àbí ṣé judge ni mi? Ok, ẹ̀yin ni chief justice, èmi ni judge tí máa dá ẹjọ́ yẹn. Comment yìí ní comment section la máa fi dá ẹjọ́ yìí. Ìyá ọlọ́sùn ti náwó sókè o. Wọ́n ní, "Objection, my lord." Objection sustained àbí objection overruled? Èwo ni ká sọ méjì? Màámi Abẹ́bí, ó yẹ sọ̀rọ̀ sókè. Ah, ẹ jẹ́ fi sí speaker. Ah, ẹ kú ojúmọ́ kẹ̀. Adúrú ọ̀rọ̀ ńláńlá yìí láàdé fi sí speaker. A máa fi sí speaker. Àwọn ayé fẹ́ gbọ́ ẹjọ́, fẹ́ dá ẹjọ́. Wọn náà connect kíá speaker. Yéé, e don cast. Na everybody go chop breakfast. Ṣá ọmọ aṣáájú everybody. Ó kílí ẹ̀ jẹ́ ó kílí ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ẹ ti gbọ́ ẹjọ́ tí bàbá oníkíní rò. Wọ́n ní kó má bọ odò Iyemẹja, wọ́n ní kó má bọ odò ní ìlú Ìlọrin. Àwa onílọrin, àwa kì í bòde, àwa òjíjẹ kíní kan wá sí oríṣiríṣi wákà oríṣiríṣi ni wọ́n ti ń dá fún àwọn ọlọ́ṣun àtàwọn olódò. Màámi, ó yẹ sọ̀rọ̀ sókè o. Ẹjọ́ tó yọ Ọlọ́run ṣí àjọba máa fi jòkó. Ẹni tẹ́ máa wo ṣóò yìí, ẹ jẹ́ kó jẹ́ ṣíà tó ní ẹsẹ̀ mẹ́rin o. Ìfẹ́ kéèyàn lọ ṣubú lórí ṣíà o, torí ẹ̀rín eléyìí, wàláì, ẹ máa rí ẹ̀rín báyìí. Ẹ má gbé kọ́fì yín sí tòsí kẹ́ má lọ dànù. Ìyá, ẹ sọ̀rọ̀.
Ẹ kú àárọ̀.
Very humble.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Gbogbo ibikíbi tí gbogbo ẹ̀yin ènìyàn bá wà.
According to the time.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
According to the time.
Ẹ kú déédéé àsìkò yìí. Ìyá wa Àbẹ̀bí Olórìṣà, àwọn ni ẹ̀ ń wò yìí. Ìyá wa Àbẹ̀bí Olórìṣà, wọ́n ní àwọn ọ̀rọ̀ tí àwọn fẹ́ bá gbogbo ayé sọ
Àwa ayé wà ń bí o.
nípa ọ̀rọ̀
Ẹ̀yin ayé ṣe wà ń bí, àwa ń bí o.
Àbòmọ́ra, àbòsí tí àwọn àáfàá ń ṣe fún àwa oníṣẹ̀ṣe.
Just.
Kábíyèsí bàbá.
Ẹ ṣeun.
Òrìṣà èèpà, òrìṣà èèpà, òrìṣà èèpà. Àṣẹ.
Ẹ̀sùn ẹ̀sùn díẹ̀.
Àṣẹ. Àṣẹ, bá wa ṣàṣẹ, àṣẹ.
Kí gbogbo ìdílé aláyọ̀, àní ṣìṣe o.
Àṣẹ.
Ayé ò ní mú wa.
Àṣẹ.
Àní tẹ̀yìn gbèrú wa.
Àṣẹ.
Ẹ ń gbà tí èmi gbọ́ yí pé ọmọ Òkúta Gidi ló wá fèsì yín lódò, lèmi fi dìde pé kò jẹ́ rí bẹ́ẹ̀, torí yí pé ọmọ Òkúta Gidi, ìyàwó inú ilé rẹ̀, èmi Ẹfúnṣetán Àbẹ̀bí ni mo di gbẹgbẹ fún Òkúta Gidi, àkọ́bí Òkúta Gidi. Èmi ni mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀. Ìgbà tí mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀ tọ́, wọ́n lọ yé, èmi ò rí wọn mọ́. Ìgbà tó yá tí ó tún bímọ tí ń dààmú rẹ̀ tí ó tètè rí ọmọ yẹn bí, èmi ni mo gbẹ̀bí fún un. Ìyá ìyàwó Òkúta Gidi àná, wọ́n déwájú mi. Àkọ́bí Òkúta Gidi ló ní ìyàwó, ló ní ọmọ yẹn, èmi ni mo di gbẹgbẹ fún un. Ó sì déwájú mi báyìí tó wọnú ilé mi báyìí. Tó bá níbẹ̀ kọ́, kó fi Kùránì ọwọ́ rẹ̀ kó fi ṣépè pé òun ò wọnú ilé olórìṣà àbí òun ò lo nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ rí. Torí èmi tí mo di gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀, ẹlẹ́gbẹ́ ni mi, ọlọ́sùn ni mi, ó ṣe lè lọ takò àwọn tó wà lódò ni mo ṣe ní kò rí bẹ́ẹ̀. So ìgbà tí ó tún bímọ náà, òrìṣà yìí, Ọ̀ṣun yìí, ẹgbẹ́ yìí ni mo fi tọ́jú rẹ̀ tó fi bímọ. Mo ṣe ní kò jẹ́ rí bẹ́ẹ̀.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Kódà bó bá ṣe é ṣe tèmi rẹ̀ bá ríra wa, tó bá lè fi irú mọlẹ̀ tó ṣẹlẹ̀ ìlú Álímì, tó bá lè fi ṣépè
Ìlú Àfọ̀njá.
So sàkún òdó sàkan lọ́wọ́, èmi ò tí gbàgbọ́ àfi bẹ́ẹ̀ mi rẹ̀ bá fojú kan ra.
Ó parí.
Ìyá mi, tó bá ṣe pé a gbọ́ yín yé, ẹni tí à ń pè ní Òkúta Gidi ìtànà, ẹni ẹjọ́ ṣe àṣepọ̀ pẹ̀lú bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ wá tó di ayé ọmọ tí à ń pè lókúta Gidi lónìí.
Bẹ́ẹ̀ ni. Kódà mo sọ ní èsì fún ọmọ náà níjọ́ náà wípé owó tó fún mi yóò tó rọ̀tọ̀ ní iye tí mo ní mo fẹ́ gbà. Tó wọ́n sì sọ pé ẹ ṣàbẹ̀bẹ̀, mo ní ìdí tí gbànú ní ìrántí owó mọ́jọ́ náà tó ló ti pẹ́. Tó gbà tó sì yà wọn gángan wá fèsì ní àjọ̀dún wà ń bà wà nínú ilé òrìṣà.
Ṣé ń gbọ́?
Nínú ilé òrìṣà báyìí Làjọ̀dún wà ń bà wà tó wá bá mi tó bẹ̀ mí, ó sì léye tóun nínú tó mo sì gbà ìyàwó inú ilé àkọ́bí Òkúta Gidi ní mo dúpẹ́ pẹ́ fún.
Ṣé ń gbọ́? One by one.
Tọ́, ẹ ṣeun. Gbogbo ayé iná lẹ́ ń gbọ́ yìí o. Ah, bàbá wa, ìyá wa Àbẹ̀bí Olórìṣà, àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ yìí.
Ìyá wa ni.
Ah, tó bá ṣe pé ìyá wa parọ́, ìyá wa ń parọ́, kókìtà gidi náà kó jáde síta, kó wá fèsì wọn.
Òkúta Gidi ọ̀nà ẹ̀bọ̀ta. Bẹ́ẹ̀ ni, face to face, one on one.
Ọ̀nà tí wọ́n gbà ṣe àbòsí fún àwa oníṣẹ̀ṣe ó pọ̀ ju ọ̀nà tí à ń gbà ṣàbòsí fúnra wa lọ. Àwa là ń ṣàbòsí fúnra wa, ṣùgbọ́n kèèyàn àtún ṣàbòsí fúnra wa. Téèyàn bá ké mọ gbà wá dọ̀ wa, Tá a bá gbà tán, n tó bá gbà lọ́dọ̀ wa ni wọ́n máa fi ń dájú ìjà kọ wá.
Bàbá mo gbà. Bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ̀rí tó dájú pé ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ kí ìyá wa gbẹ̀bí fún yìí kò tún ní kọjú ìjà sí àwọn ọmọ tiwa náà lọ́la? Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra sí o. Olódùmarè ó pẹ̀lú wa. Ẹ ṣeun ìyá wa o. Ẹ dákun, ẹ dárúkọ yín ní ẹ̀ẹ̀kan sí i.
Èmi tí mo ń sọ̀rọ̀ yìí ni Ẹfúnṣetán Àbẹ̀bí Aníwúrà, tí mo sì jẹ́ ọba obìnrin.
Eléré.
Eléré.
Ẹ má yẹ kí barrister kó bà fídíò mi jẹ́. Báwọn báwọn bàbá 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 pàmpà yẹn, ẹ má yẹ kó bà fídíò mi jẹ́. Ẹ jọ, ṣé ẹ ń gbọ́? Ṣó kílẹ̀? Ẹ jẹ́ analyse ẹ̀. Ẹ̀yin jọ́ọ̀jì, ó yẹ ẹ jókòó báyìí. Ẹ̀yin lọ́ọ̀yà, ẹ jókòó. Tálá máa pè lákìsà, máa pè ní prosecutor. Àwọn méjì ti rojọ́, ẹ bá wa dá o. Èmi á máa analyse ẹ̀ fún yín. Nínú analysis tèmi náà, ẹ máa yẹ kí comment ẹ̀ kó máa flow ní comment section, ká fi mọ ọkàn tiyín náà. Tó máa pè má jà pé ní jury kẹwàá dájọ́ ní kóòtù, ṣé ẹ̀ ní lọ dájọ́? Mo ń béèrè lọ́wọ́ yín, ṣé ẹ̀ ní lọ dájọ́? Tó máa pè yín as jury kẹwàá dájọ́, ṣé ẹ̀ ní dájọ́? Máa dájọ́. Ó yá, Òkúta Gidi, wọ́n ní ẹ bọ́ ta.
Ẹyà Òkúta Gidi, wọn ní ẹ bọ́ ta o, ẹ wá sọ tẹnu yín. Ó ti lé lóver 24 hours kí n tó release video yìí, torí mo retí kókúta gidi náà bọ́ ta pé ìwọ kò jẹ́ rí bẹ́ẹ̀, èmi kùrùsíyù ni mo kà tíyàwó mi fi bímọ. La respect ẹ̀yin mùsùlùmí, à ní ẹ má ṣe ìsìlámù yín. Kristẹni, à ní ẹ má ṣe Christianity yín. Oníṣẹ̀ṣe náà, ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n ṣẹbọ, kí wọ́n ṣètùtù. Nàìjíríà ò kì í ṣe one religion country. Àwa wí tán, ẹni Emirate ní Ìlọrin, Stanford. Màámi, ìyá mi, ẹ fún ṣe tán. Ẹgbẹ́ wùn mí, ẹgbẹ́ róńgbé, ẹgbẹ́ yẹmí. Ìlọrin ìlú Amílímì kọ́ o, Ìlọrin ìlú Àfọ̀njá ni. Ìyá tó ń sọ̀rọ̀ yẹn sìn, ọmọ Ìlọrin ni, Ìlọrin náà ń gbé. Wọ́n ní ẹ̀bọ́ àtà Òkúta Gidi. Òkúta Gidi, ó ń fojú kan wò mí bákan bákan. Òkúta Gidi, wọ́n ní ẹ̀bọ́ ọ̀tà. Wọ́n ní kó wá sọ fún àwọn, wọ́n ní kó wá bá àwọn, kó wá challenge àwọn pé àwọn kọ́ làwọn fún ẹ lágbára. Ìyá làwọn wà lẹ́yìn orò tí orò ẹ fi ń ké. Abájọ náà ẹ̀ẹ́dẹ̀ tó ṣà ń fọ́nbù àṣẹlẹ́gbẹ́ ló kó kálé, ìyàwó ẹlẹ́gbẹ́, ọmọ ẹlẹ́gbẹ́, ìyàwó bàbá ẹlẹ́gbẹ́, àwọn ọmọ ẹ̀ náà ẹlẹ́gbẹ́. Ẹ̀yin ẹgbẹ́, ẹgbẹ́ mojúbà o. Ọmọ ẹlẹ́gbẹ́ ni mí o, ọmọ ẹlẹ́gbẹ́ ni mí o. Ẹni kò lè fẹ́ mi kó jókòó ọmọ ẹlẹ́gbẹ́, ẹni kò lè fẹ́ mi kó jókòó ọmọ ẹlẹ́gbẹ́, ẹni kò lè fẹ́ mi kó jókòó ọmọ ẹlẹ́gbẹ́. Abájọ ẹ̀yin tó fi ọmọ ẹlẹ́gbẹ́ ni wọ́n ní kẹ́ mú lọ sétí kínní, wọ́n wá ń lu ọmọ lùkulù. Ẹ lọ fọkàn balẹ̀. Ọmọ yín tó bá jẹ́ lẹ́gbẹ́, Òkúta Gidi á fọ́ǹbù, kò ní fọ́ǹbù kẹ̀. Àwọn ẹlẹ́gbẹ́ ló kó rọra. Tó bá fẹ́ ẹlẹ́gbẹ́ lọ́mọ, ìwọ ṣáà tó bá bí ẹlẹ́gbẹ́ lọ́mọ, ṣáà ti máa dùn nínú. Tó bá ti ń dùn nínú, wàá máa rí dùnú gbà ní. Ẹlẹ́gbẹ́ ló wá fẹ́ níyàwó, wọn ni ìyàwó ẹ ẹlẹ́gbẹ́ ni. Ọ̀gbẹ́ni, ìyàwó ẹ ò lọ sẹ́ni wí ẹ̀. Ìwọ máa dùn nínú. Ìwọ dùn ìyàwó ẹ ẹlẹ́gbẹ́ nínú lẹ́nu, kó wá lọ síbi iṣẹ́. Jẹ́ kó sọ fún ẹ pé ọkọ mi, wàá ríre gbà. Ó máa ríre gbà ló sọ yẹn. Ẹkọ mi, wàá rí tiẹ̀ ṣe. Ó máa rí tiẹ̀ ṣe ló sọ yẹn. Tẹ bá rí mọ̀sí wọn tí wọ́n pariwo, àwọn àgbàlagbà náà fi ṣèyàwó sínú ilé. Bí àwọn ọdẹ àtijọ́ ṣe máa ń fẹ́ ẹranko níyàwó, bẹ́ẹ̀ ni mọ̀sí wọn. Wọ́n gbọ́ mọ́ jẹ mọ́ mu, àwẹ̀ ń bẹ lákà. Alágbára kan ló fẹ́ ẹranko egbin níyàwó. Ìyẹn story for another day ni. Abájọ ẹ kọ́ wà ní kó máa bọ odò. Ó mọ̀ túmọ̀ ẹgbẹ́ ni. A máa analyse kí ni máa play, máa analyse ẹ̀. Mo kàn fẹ́ sọ fún Òkúta Gidi ohun tó ń jẹ́ ẹgbẹ́. Ẹgbẹ́ ẹlòmíì tó máa di ẹrù ẹgbẹ́ tán, orí àkìtàn ló máa lọ gbé ẹgbẹ́ tẹlòmíì sí. Ẹrù ẹ̀ tó máa dì tán báyìí, wọ́n á gbé lọ sórí àkìtàn. Kò sí ìyọlẹ́nu níbẹ̀, kò sí ìdààmú níbẹ̀. Ṣe bó wà ní Àlùkùránì náà pé àwọn ìyá àgbàlagbà, nígbà tí ànábì wà nínú mọ́ṣáláṣí tó yan náfìlà lọ́wọ́, tí àwọn màmá ń bọ̀ tán lọ pé wọ́n bá wọn pa, wọ́n bá wọn ṣe báyìí fún ànábì. Ànábì wọ́n lóun ní mọ́ṣáláṣí ṣe nílẹ̀kùn ló ṣe ní ọ̀nà méjì. Wọ́n ní ni gẹ́gẹ́ bí ìwé tẹ́ gbé fún wa. Ànábì wa ń ṣàdúrà lọ́wọ́, ó ń bẹ Ọlọ́run ẹ̀. Wọ́n ní jù bí wa lọ sọ fún pé ànábì o, lágbèjà báyìí báyìí ń bọ̀ o, àwọn ará Mẹ́kà wọ́n ti lọ pé kókó wá bá wọn destroy ẹ. Ànábì wa sọ fọlọ́n pé òun ó sọ fún Jùbìrì pé òun ń sin lọ́hùn lọ́wọ́. Wọ́n ní Ọlọ́run sọ pé Jùbìrì máa sọ fún wípé tó bá wọlé, á pa ẹ́, kò sí tó máa ṣẹlẹ̀. Wọ́n á gbànà bí mi dìde. Tó ní gúnyán gúnyán bá ń gúnyán, tí ò bá fi tàwọn ìyá mi ṣe, iyán wọn máa lẹ́mọ ni. Tí rokaroka bá ń roka, tí ò bá fi tàwọn ìyá mi ṣe, ọkàn wọn máa ń rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ ni. Tọ́lọ́run ò bá fẹ́ wọn, Ọlọ́run ò ní dá wọn. Kò sí agbára kan lẹ́yìn Ọlọ́run ọba tó ju gbogbo ohun lọ láyé. Jáwéjáwé bá ń jáwé, wàgbòwàgbò bá ń wàgbò, á fi tàwọn ìyá mi ṣe ni. Wọ́n ta bá ṣiṣẹ́ fún èèyàn, ẹnìyàn á yin babaláwo, babaláwo á yin ifá, ifá á yin Olódùmarè. Ọba Olódùmarè nìkan ló mọ anything and everything. Ẹ kàn sọ fún wa, gbogbo nǹkan tá a bá ti ń ṣe nílẹ̀ Yorùbá báyìí, gbogbo ẹ̀ ní ò dá, gbogbo ẹ̀ ló wà demonic, gbogbo ẹ̀ ló wà satanic.
Òkúta Gidi, wọ́n ní ẹ bọ́ta bọ́ta, àṣẹ tẹ̀túnjọ̀sùn lówó. Òkúta Gidi jẹ́ àìjẹ́ Ògún lówó. Ẹ jẹ́ analyse ẹ̀. A kì í jẹ Ògún lówó, ẹ̀yin ò gbọ́dọ̀ jẹ Ọ̀ṣun lówó. Kúrò bí o máa gba SKP, ẹ tún fẹ́ ẹ tún gbá Ọ̀ṣun, ṣe fẹ́ ẹ lọ sanwó Ọ̀ṣun. Ká tó sọ anything, ẹ kọ́kọ́ lọ san, ẹ lọ sọ balance Ọ̀ṣun náà. Judge court, ẹ lọ sọ balance fún Ọ̀ṣun ká tó bẹ̀rẹ̀ case yín. Pẹ̀tẹ́jà analyse ẹ̀. Ẹ sọ̀rọ̀, ìyá mi o.
Ẹ kú àárọ̀ o, ẹ kú ojúmọ́ o, gbogbo ibikíbi tí gbogbo ẹ̀yin ènìyàn bá wà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
According to the time.
Ẹ kú déédéé àsìkò yìí. Ìyá wa Àbẹ̀bí Olórìṣà, àwọn ni ẹ wò yìí.
Lóríṣà. Àbẹ̀bí.
Ìyá wa Àbẹ̀bí Olórìṣà, wọ́n ní àwọn ọ̀rọ̀ tí àwọn fẹ́ bá gbogbo ayé sọ
Ok, à ń gbọ́ o.
Nípa ọ̀rọ̀ àbòmọ́ra,
àbòsí
tí àwọn àáfàá ń ṣe fún àwa oníṣẹ̀ṣe. Ìyá mi.
Kábíyèsí bàbá.
Ẹ ṣeun.
Kábíyèsí bàbá.
Ká tó proceed, ẹ bá mi wò ìyá yẹn, so gentle, so humble. Kábíyèsí bàbá, kábíyèsí bàbá. Bá a ti gbórúkọ yín, Àbẹ̀bí, ẹni tá a bẹ̀, tá a bẹ Elédùmarè ká tó bí Àbẹ̀ní làwa náà, wọ́n bẹ Elédùmarè kan tó níwa ni. Ẹ sọ̀rọ̀, ìyá mi.
Èèpo òrìṣà o.
Òrìṣà èèpà.
Òrìṣà o.
Òrìṣà èèpà, òrìṣà èèpà.
Òrìṣà ó gbè wá.
Àṣẹ, ẹ bá wa ṣàṣẹ o. Àṣẹ.
Là wá ní o.
Àṣẹ.
Inú owó dùn.
Àṣẹ.
Kí gbogbo ìdílé aláyọ̀, àní ṣìṣe o.
Àṣẹ.
Ayé ò ní mú wa.
Àṣẹ.
Ní tẹ̀yìn gbèrú wa.
Àṣẹ.
Ẹ ń gbà tí èmi gbọ́ yí pé ọmọ Òkúta Gidi ló wá fèsì yín lódò. Lèmi fi dìde pé kò jẹ́ rí bẹ́ẹ̀.
E no go E no go possible, kò ṣeé ṣe.
Torí yí pé
Ikú ò ń jẹun ẹni kó pa ni oníkú ò ṣe kí n jẹun nílé anybody. Sọ̀rọ̀, ìyá mi tó fine.
Ọmọ Òkúta Gidi, ìyàwó inú ilé rẹ̀, èmi Ẹfúnṣetán Àbẹ̀bí ni mo di gbẹgbẹ fún ìyàwó Òkúta Gidi, àkọ́bí Òkúta Gidi. Èmi ni mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀. Ìgbà tí mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀ tọ, wọ́n lọ yé, èmi ò rí wọn mọ́.
Wọ́n máa sá lọ ni.
Ìgbà tó yá tí ó tún bímọ tí ń dààmú rẹ̀, tètè rí ọmọ yẹn bí, èmi ni mo gbẹ̀bí fún un. Ìyá ìyàwó.
Ìṣọ́ọ̀kì ó shock yín, ó shock èmi náà. Eléyìí tẹ́ ń wò yìí, ọmọ ni. Àfáà tẹ́ ń wò yìí, ọmọ Òkúta Gidi ni. Bàbá ẹ̀ ló ń jẹ́ Òkúta Gidi gangan gangan gangan. Ìyá yìí ní àwọn làwọn digbá ẹgbẹ́ fún ìyàwó ilé bàbá ẹ̀ àti ọmọ tó bí, torí ẹlẹ́gbẹ́ làwọn méjì. Ẹ̀rí tá a máa yan fandafanda, wọ́n á ti wọ ọmọ ẹlẹ́gbẹ́, òun náà máa fẹ́. Wọ́n ti mọ tó bá di pé fẹ́ máa ṣe kíní kan, wọ́n mọ ibi tó máa dé sí. Wọ́n wá bọ́ta, wọ́n máa bú oṣó, wọ́n máa bú àjẹ́. Ẹ ìgbà anything o, a máa analyse ẹ o. Màámi Àbẹ̀bí, ẹ sọ̀rọ̀.
Òkúta Gidi àná.
Àná bàbá ẹ̀ nìyẹn.
Àkọ́bí Òkúta Gidi ló ní ìyàwó, ló ní ọmọ yẹn. Èmi ni mo di gbẹgbẹ fún un. Ó sì déwájú báyìí tó wọnú ilé mi báyìí.
Tó tán.
Tó bá níbẹ̀ kọ́, Kó fi Kùránì ọwọ́ rẹ̀ kó fi ṣépè.
Kó bọ́ta. Ó tó, màámi, Kùránì kan ló máa fi ṣépè. Ẹgbẹ́ ló máa fi ṣépè. Ẹgbẹ́ tẹ fi digbá fún, tẹ fi di ẹrù fún ìyàwó bàbá ẹ̀. Nísìn wọ́n láwọn di ẹrù gbogbo wọn náà fẹ́. Ah, kí ló dé? Bàbá fẹ́ ọmọ ẹlẹ́gbẹ́, ó bí ẹlẹ́gbẹ́. Àkọ́bí bàbá náà tún fẹ́ ẹlẹ́gbẹ́, àwọn náà tún di ẹrù fún. Definitely ìran ni o. Gbogbo generation wọn, ọ̀dọ̀ ìyá yìí ni wọ́n ń lò sí. Ìyá yìí ni ìró wọn tó ń dún tó wà lábẹ́ omi. Ìyá yìí gangan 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 òun ló ń rọ́ bí ẹdun, ló ń rọ̀ bí òwe nínú family wọn, látòrí generation àkọ́kọ́, lórí ẹ̀gbọ́n, lórí òun fún ara ẹ̀. Wọ́n lá ìyàwó tiẹ̀ náà ẹlẹ́gbẹ́ ni. Wọ́n láwọn làwọn di gbẹgbẹ́ fún ìyàwó tiẹ̀ náà. Wọ́n ló dẹ̀ wọnú ilé wá bá àwọn Òkúta Gidi, wọ́n ní ẹ bọ́ta. Táyé sọ fún pé Nàìjíríà ò work nìyẹn. Tí Nàìjíríà bá ń work ni, ṣe bóyá kí kámẹ́rà wà bó ṣe wọlé ìyá. Àmọ́ kò sí wàhálà o, tí ò bá sí kámẹ́rà, Ọ̀ṣun wà, ẹgbẹ́ wà, kó fi búra. Òkúta Gidi tí lóòótọ́ ni kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ó ní mi ṣe tí ìpìlẹ̀ látànà tó ti jáde, mò ń retí kó bọ́ta kó sọ̀rọ̀ ni, kó wá deny ẹ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Fine, tó bá ti deny ẹ̀, ó ti tán. Àgbẹ̀ wa tún play ẹ̀. Kẹjọ dúró one on one, ẹjọ́ fi ẹgbẹ́ búra. O àwọn ọmọ tó wà ní ẹgbẹ́, ẹjọ́ fi búra ní kó ẹjọ́ fi ẹgbẹ́ búra, kó wá wò ìjẹ, kó wá rí ìjà ẹgbẹ́ wò. Ẹ sọ̀rọ̀, màámi.
Pé òun ò wọnú ilé olórìṣà.
Wá búra.
Òun ò lo nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ rí.
Ṣé pé?
Èmi tí mo di gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀, ẹlẹ́gbẹ́ ni mi, ọlọ́sùn ni mí.
Ọmọ ẹlẹ́gbẹ́ ni mí
Ó ṣe lè lọ takò àwọn tó wà lódò ni mo ṣe ní kò rí bẹ́ẹ̀.
Ọmọ ẹlẹ́gbẹ́ ni mí o.
Tó ìgbà tí ó tún bímọ náà, òrìṣà yìí, Ọ̀ṣun yìí, ẹgbẹ́ yìí ni mo fi tọ́jú rẹ̀ tó fi bímọ.
Ṣó tán?
Mo ṣe ní kò jẹ́ rí bẹ́ẹ̀.
Ṣó tán? Ẹni tó ń sọ̀rọ̀ tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi tó ní wọn gbọ́dọ̀ bọ́ odò yìí, ìyá nígbà tí ìyàwó ẹ̀ ò bímọ, òrìṣà yìí tí wọ́n fi ṣe ẹgbẹ́ fún ìyàwó ẹ̀, that same òrìṣà náà ni wọ́n fi wá ọmọ fún ìyàwó ẹ̀. Definitely ọmọ omi ni ó wà nínú ìyàwó ẹ̀ bí fún wọn. Lòun fún ara ẹ̀ dẹ̀ wọnú ilé àwọn wá, kì í ṣe pé ìyàwó mi lọ ṣe lẹ́yìn. Kí wá ló dé? Kí ló dé? Aṣọ lè everybody, yahoo ní babaláwo, ó lè everybody. Ibi tá a bá rọ̀ dé yìí, ọlọ́pàá máa kó everybody. Ọlọ́pàá ó máa kó ẹni, sójà gan ló máa kó wa, àbí àwọn orúmọlẹ̀ náà máa dìde. A ní gbogbo èèyàn kó ló yẹ kẹ́ ẹ bú, gbogbo èèyàn kó ló yẹ kẹ́ ẹ bá jà. Ṣe rántí July yìí ò tí ì parí o, tí mo ní mi ò ṣe ìsìlámù mọ́, tí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní hàn mi, mo sọ fún pé èèyàn ò ń bè mí jà. Àìmọye tó sọ pé àwọn ò ṣe ìsìlámù mọ́, tẹ́ ẹ hàn wọn, kí ló ṣẹlẹ̀? Tó bá bá mi jà gbàsgbòs, wàá máa gbà lọ́tún lọ́sì ni. Àjẹ àwọn olóògùn, èmi ò ní oògùn, mi ò ní kankan. Mami, wọ́n ní kẹ́ bọ́ọ̀tà òkúta gidi, òkúta gidi, bọ́ọ̀tà bọ́ọ̀tà wá sọ fún wa pé ìyá ìkọlọ Ọlọ́run tó wà lẹ́yìn yẹn, ẹ̀ ń tẹ́ sáájú lábẹ́ nì ẹ̀ àìrídìí olókun, àìrídìí ọlọ́sà, àìrídìí ọmọ onígèlègèlè, àti rídìí olókun, àti rí fùrọ̀ ọlọ́sà wàhálà, àti rí fùrọ̀ ọmọ onígèlègèlè. Màmí, ẹ sọ̀rọ̀.
Kódà bó bá ṣe é ṣe tẹ́mi rẹ̀ bá ríra wa, tó bá lè fi irúmọlẹ̀ tó ṣẹlẹ̀ lu Álímì.
Ọ̀yà. Ó ṣe irúmọlẹ̀ ìlú Àfọ̀njá.
tó bá lè fi ṣépè, Tó sàkún òdó sàkan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò tí ì gbàgbọ́ àfi bí èmi rẹ̀ bá fojú kan ra wa.
Ìyá mi, tó bá ṣe pé
Bọ́ta. Wọ́n ní o bọ́ta bọ́ta. Òṣà òkúta gidi tilẹ̀kùn mọ́rí, kò lè bọ́dẹ, kò lè bọ́dẹ o. Òkúta gidi tilẹ̀kùn mọ́rí, kò lè bọ́dẹ. Wọ́n ní o bọ́dẹ bọ́dẹ wá challenge ya ìṣọ́kì àti ìdè ṣọ́ọ̀kì, ìdè shock me, àti ìdè shock me, ọmọ ìdè shock you, àti ìdè pain them, ìdè sweet me, àti ìdè sweet me, ọmọ ìdè pain. Ó máa long gan. Ẹ follow Yorùbá Wuyì. Tókùtà gidi bá ti bọ́tà, a máa pè wọ́n. Ìyá ní káwọn ríra one on one, káwọn jọ sọ̀rọ̀ one on one, kojúkojú, one on one is allowed. Kẹnu wá rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Òkúta gidi ò ti jáde látàrí, ó ti lé 24 hours o kí n tó release fídíò yìí. Ó ti lé ní 24 hours kí n tó release ẹ o. Kò tí ì bọ́ta o. Bọ́ta, òkúta gidi, bọ́ta o. Dákun mọ́mọ́ tilẹ̀kùn mọ́rí. Ó yá bọ́ta, ó yá bọ́ta o. Dákun mọ́mọ́ tilẹ̀kùn mọ́rí. Ó yá bóde bóde. Ó kẹ́lẹ́gbẹ́ sílé, òun bú omi. Ó kó ọmọ ẹlẹ́gbẹ́ sílé, òun bú omi. Okay, it never happen o. Ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Ẹ sọ̀rọ̀, màmí.
Agbọ́ yíyé ẹni tí à ń pè ní òkúta gidi Tàná.
Òkúta gidi. Ìyẹn bàbá ẹ̀.
Ẹni ẹjọ́ ṣe àṣepọ̀ pẹ̀lú bàbá.
Okay, generation.
Kọ́ wá tó di ayé ọmọ tí à ń pè lónìí.
ọmọ tó ń sọ̀rọ̀ yìí Eléyìí tó ń sọ̀rọ̀ yìí.
Kódà mo sọ ní èsì fún ọmọ náà níjọ́ náà wípé owó tó fún mi yóò tó rọ̀tọ̀ ní iye tí mo ní mo fẹ́ gbà. So wọ́n sì sọ pé ẹ ṣàbẹ̀bẹ̀, mo ní ìdí tí gbànú mi ìrántí owó mọ́jọ́ náà tó ló ti pẹ́. So ìgbà tó sì ya òun gangan wá fèsì mi, àjọ̀dún wà ń bà wà nínú ilé òrìṣà, nínú ilé òrìṣà báyìí làjọ̀dún wà ń bà wà.
Ẹ̀ẹ́pà.
Wá bá mi tó bẹ̀ mí, ó sì léye tóun nínú tó mo sì gbà á.
Ẹ̀ẹ́pà.
Òkúta gidi ní mo di gbẹgbẹ fún.
Ẹ tún jẹ Ọ̀ṣun lówó, ẹ jẹ ẹgbẹ́ lówó. Ah, ẹ kọjá àyè yìí. Ẹ jẹ ẹgbẹ́ lówó, èèyàn yìí jẹ wá lówó.
Àbájọ táṣìírí ṣe tú. Ẹ̀yin náà bá ti sọ complete money. Wọn kì í digbá ẹgbẹ́ ní sọ mentally. Wọn kì í digbá igbá ẹgbẹ́ ní sọ mentally. Kódà nígbà míì gan, wọn á sọ fún ọmọ ẹlẹ́gbẹ́ pé lọ ra nǹkan báyìí lọ́jà, ó ò gbọ́dọ̀ ná, ó ò gbọ́dọ̀ yẹ̀ wò. Ọjà ₦1 àkọ́pẹ́ fẹ́ ní 5,000, wọ́n ní kó rà á. Sàárà lẹ́gbẹ́ máa ń ṣe. Ìyá yìí nísìn tó dẹrù ẹgbẹ́ fọmọ yín, sàárà náà lọ ṣe. Ẹlẹgbẹ́ mi tó máa di ẹrù ẹ̀ tán, orí àkìtàn ló máa ní kí wọ́n gbé lọ. Sàárà ẹgbẹ́ ni. Ẹ̀yin ẹ fira yín lọ́kàn balẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bí ẹlẹ́gbẹ́ lọ́mọ, ẹlẹ́gbẹ́ náà ti ń wọ mọ́tò. Ìyá yìí sì ṣe bẹ́lẹ́gbẹ́ ni. Ẹlẹ́gbẹ́ ló mọ ẹrù ẹlẹ́gbẹ́ dì. Ẹlẹ́gbẹ́ ti ń kọ́lé, ìyẹn ò ní aṣọ́kú àìṣọ́kù. Nígbà tí wọ́n ń tàn yín láyé àtijọ́, ayé àtijọ́ ni pé kò sí bẹ́ẹ̀ medical treatment tó. A ní àwọn nǹkan mi wà tẹ́ pé ọmọ mi ẹlẹ́gbẹ́ ni, aláàníyẹ́ ẹ̀ máa ṣe. Ọmọ mi ẹlẹ́gbẹ́ ni, ẹ ti dágun lásì. Ah, ẹlẹ́gbẹ́ ni, ẹ má sùn wọ́n. Kí ló dé? Wọ́n lọ́mọ ẹlẹ́gbẹ́ ẹgbẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ó bẹ̀rẹ̀ sí ní kú nígbàlẹ̀ lórí. Ṣé ìgbẹ́lẹ̀ ló máa yọ ẹgbẹ́ kò lára ẹ̀? Wọ́n lọ́mọ ẹlẹ́gbẹ́ lọ lè yàn, ẹlẹ́gbẹ́ máa hàn tún fún. Mi ò ní kò ságbára nínú Islam, mi ní Kírísítẹ́nì ò lágbára, ṣùgbọ́n oníkálukú ló mọ báńdìrì tiẹ̀. Láyéláyé, kí ni mo sọ fún yín? Láyéláyé, òyìnbó ò ní lálàá wípé òun ríra òun nínú dánfó. Òyìnbó ò ní lálàá wípé MC ń gbowó mọ́tò, ó ń gbowó owó ilẹ̀ lọ́wọ́ òun. Ìwọ tó wà Nàìjíríà ló máa láró àlá bẹ́ẹ̀. Òyìnbó ò ní ẹ̀bà lálàá pé òun mu gàrí. Òyìnbó ò ní lálàá pé òun jẹ àmàlà. Yorùbá ló máa lálàá pé òun jẹ ṣàwámà, nítorí pé ọkàn ẹ̀ ò sí Nàìjíríà, ìlú òyìnbó lọkàn ẹ̀ wà, ó fẹ́ jápa. Ẹyẹ jọ tàn yìí. Ẹgbẹ́ Yẹmí, ẹgbẹ́ Rónkẹ́, ẹgbẹ́ Wùnmí, ọmọ ẹlẹ́gbẹ́, Ọlọ́run fúnra rẹ̀ ló fi ló dáhùn tí ń jẹ́ ẹlẹ́gbẹ́. Bó ṣe dóṣó, tó dàjẹ́, tó dé mèrè, tó dá àbíkú, tó dá oríṣiríṣi, gbogbo ẹ̀ ló ní kíyọ̀. Kódà yìí tó má dẹ̀ sí ìyàn, tabárí àwọn ìyá tí wọ́n mọ ẹnu ẹ̀, táwọn náà ti ṣe rí, tó ti jẹ́ káyé ó sinmi, tó tẹ́lẹ́gbẹ́ bá nájà lọ́wọ́, tí ọmọ ẹlẹ́gbẹ́ bá nájà, inú ọmọ ẹlẹ́gbẹ́ máa ń dùn ni pé à, mo tún ti lọ, mo tún ti dé, mo tún ti kó nǹkan dé. Tó bá bá àwọn ìyá tó jẹ́ pé wọ́n mọ ẹnu ẹ̀, wọ́n á sọ fún pé jáyé ó sinmi, dúró kó jayé, ayé yìí dùn, á dẹ̀ dúró á jayé. Yìí tó bá wà pé òun ò fẹ́ dúró jayé, wọ́n á lè jìnnà tefetefe. Èpè náà máa fi ń wo èpè. Ohun tó bá jọ òun la máa fi ń wé òun. Epo ẹ̀pà nìkan ló jọ pósí ẹ̀ lírí. Epo ẹ̀pà nìkan. Ẹ ní church kan, wọ́n wá na ẹgbẹ́ àyà tó gbé pásítọ̀ yẹn bá mẹnu ẹ̀ lókù. Ẹ ní mo sọ bẹ́ẹ̀, àyàfi pásítọ̀ tó bá mọ ẹnu ẹ̀, tó bá mọ ẹnu ẹ̀ ni mo sọ fún yín. Bí àwọn àfọ òkúta gidi ṣe mọ ẹnu ẹ̀, wọ́n mọ ẹnu ẹ̀, wàláì, wọ́n mọ ẹnu ẹ̀. Tí wọ́n bá wá mọ ẹnu ẹ̀ ni àwọn ìyàwó tí wọ́n fẹ́, àwọn ọmọ tí wọ́n bí.
Ẹ ṣeun.
Màmá, ẹni sùúrù.
Gbogbo ayé, Iná lẹ́ ń gbọ́.
Àwọn ìyàwó wọn tí wọ́n fẹ́, àwọn ọmọ wọn tí wọ́n bí, kílẹ̀ tí wọ́n lọ kúkú kùndí bí ìwèrè tó lọ máa lọ, máa fi ẹgbẹ́ ilé tó lọ máa fi kùndí, ó máa lọ tó máa ṣe mi ṣe ìsìláàmù mọ́, ló máa sa kùndí sí mi. Ẹgbọ́n.
Èsì èmi o.
Máa pẹ́ máa fi ẹgbàá ráǹkì wájú Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ ń gbọ́?
Lójú ayé, lójú orun gan, mò ń ṣòro níbi agbọ́n.
Apá fi ẹgbàá ráǹkì wájú Ọlọ́run. Aláṣẹ.
Tó bá wá wà kú wà máa pẹ́ máa yé.
Àṣé.
Màá ní o tán sínú ayé àwọn aláwo rẹ̀ gùn nígbà ẹ̀.
Last last ó ní pósítà ẹ̀ ní àti ó ń ṣoògùn owó fáwọn èèyàn, ó ń ṣàṣejẹ.
Ìṣẹ̀ṣe rẹ̀ máa sọnù pẹ̀lú ẹ̀. Ẹ má bí pé mi jẹ́ èmi lóògùn nǹkan táwọn ṣe yẹn mo ní Èyí tí wọ́n tún ní tó jẹ́
Mo ní mi ṣe ìsìláàmù mọ́. Olóhùn apá mi, òun àfi mi gba ráǹkì wájú Ọlọ́run tó rẹ́lẹ́bọ ni mí. Last last, àwọn èèyàn wá gbé fún mi, ó lẹ́ ń wò yẹn tó ní káwọn èèyàn wá ṣoògùn owó.
Èmi tí mo dìídì lọ sílùú Tápà.
Ẹ dákun, ṣoògùn owó yẹn, ṣé inú Kùránì ló ti fẹ́ ṣe fún wọn?
Mo bọ́ sílùú Mọ́là, mo gba àṣírí. Ìwọ wá sọ pé o fẹ́ kú ni.
After ọ̀sẹ̀ kan tó ṣe fídíò Yorùbá wuyì, bá mi post ẹ̀ kí n bẹ́ẹ̀ post fídíò.
Màá rún ẹ sáyé, wàá gbénú ayé bí ẹni tí ó Ìwọ àti ta ni?
No be juju be that.
Wá o, Wọ́n ní ni mo ṣe fún ẹ o.
Èmo fẹ́ pa mí o. Ó ìpa mí.
Mi ò ráyè o.
No be juju be that.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi tiẹ̀ báyìí lọ ti ṣorí ibú látòrí social media.
Ẹ má ẹ̀kẹ́ nìkan tán Ìwọ tó pé ọmọ tó fẹ́ fẹ́ yìí ẹlẹ́gbẹ́ ni, má fẹ́ o.
Tiẹ̀ náà sì ń bọ̀. Mélòó la rẹ̀? Mi ò nídìí àti morúkọ ẹ̀.
Fẹ́.
Mi ò nídìí àti morúkọ ẹ̀.
Fẹ́.
Mélòó la rẹ̀?
Ohun tí àwọn ẹgbẹ́ ẹ nídìí ni kò béèrè.
Màdé dájọ́ síwájú Ọlọ́run. Màdé tún gba ráǹkì síwájú Ọlọ́run.
Kí ló fẹ́?
Tó
Wọ́n á ní sàrà náà ló máa béèrè lọ́wọ́ ẹ̀. Ṣáà máa ṣe sàrà.
Kúrò mẹ́.
O ò lè fẹ́ lẹ́gbẹ́ kó o tó ṣì, àyàfi tí wọ́n fún ara ẹ̀ ò bá dáa.
Àyàfi tí wọ́n fúnra Yorùbá tí ó ọmọ ẹlẹ́gbẹ́. Ọlọ́run máa tètè ń gbọ́ àdúrà tiwa torí àwa ò ní ṣèkà. Ẹlẹ́gbẹ́ ò kì í ṣe ìkà. Àyí parọ́, àyí jalè, àyí pa èèyàn. Gbogbo tó bá pè lófin Ọlọ́run ọba la máa sábà pamọ́. Èèyàn kì í mọ ìkórí má mi ò mi sọ pé ẹlẹ́gbẹ́ ló mọ́ tán. Ṣùgbọ́n yìí tó máa gentle nu wa, ẹ̀rù yáyí tó ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́, tó bá dẹ̀ máa le, ó máa le ni. Wọ́n á di ẹrù ẹgbẹ́ ọmọ ẹlòmíì, á lórí àkìtàn nìkan gbé lọ, ẹgbẹ́ tiẹ̀ nìyẹn. Wọ́n á di ẹrù ẹgbẹ́ ẹlòmíì, á nínú odò yìí ni o, odò ni o, òkúta gidi wà tí wọ́n ṣe ẹgbẹ́ fúnyàwó ẹ̀, gbọ́dọ̀gbẹ̀rù ẹgbẹ́ lọ inú odò tó ń lọ́sùn àwọn fi wẹ ẹgbẹ́ fúnyàwó àtọmọ ẹ̀. Wọ́n á di tẹlòmíì, á ní di ìrókò nìkan gbé lọ. Wọ́n á di ẹrù ẹgbẹ́ ẹlòmíì, á ní di ọ̀gẹ̀dẹ̀ ni kí wọ́n gbé lọ. Ó ṣe ń kọ́kọ́ ibi táwọn ẹgbẹ́ tiẹ̀ wà nìyẹn. Ìwọ fọmọ ẹlẹ́gbẹ́, kó máa wá dùn nínú tó bá ti ń jáde lọ, kó sọ fún ẹ pé ọkọ mi, wàá máa rí tiẹ̀ ṣe, ó máa rí tiẹ̀ ṣe. Mi ì sọ fún ẹ pé ẹlẹ́gbẹ́ pọ́lọ́hún ni wọ́n, ṣùgbọ́n lọ́ọ̀ máa ń gbẹnu wọn ṣàṣẹ tó rọ́ọ̀bà mi òkè ló dá wọn. Ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́, ó dàbí pé ọ̀gá àtọmọṣẹ́ ni. Ọ̀gá Ọlọ́run tó dá CEO tó ní tó dá company lẹ̀, ó lè jẹ́ ọmọ 35 years tó máa jẹ́ CEO, tí manager máa jẹ́ ọmọ 50 years. Á dẹ̀ tún máa kọ́ àdùn pé èmi ni manager kíní kan company. 35 years lẹ́ni tó ní company o. Bàbá tó wà lẹ́nu géètì, 70 years ní gate man bẹ̀, á tó máa ní èmi ni mo ṣí géètì fún ọ̀gá wa. That is just life. Ọlọ́run ló dá CEO, Ọlọ́run ló dá manager, Ọlọ́run ló dá gate man. Ó ti fìkà ṣe sample fún wa pé ìka yóò dọ́gba, kò dẹ̀ ní dọ́gba láéláé. So why the discrimination of religion? Wọ́n ní ẹ bọ́ta, òkúta gidi bóde, òkúta gidi bóde o, dákun mọ́mọ́ tilẹ̀kùn mọ́rí, ó yá bóde, òkúta gidi bóde, mo ní o bóde o, ó yá mọ́mọ́ tilẹ̀kùn mọ́rí, òkúta gidi bóde o, bóde kó wá ṣàlàyé. Bàbá mi, ẹ sọ̀rọ̀ sókè.
Ah, bàbá wa.
Bàbá wa kọ́, ìyá wa.
Wa Àbẹ̀bí.
Àbẹ̀bí Olóríṣà.
Olóríṣà. Àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ yìí. Ah, tó bá ṣe pé ìyá wa parọ́, ìyá wa ń parọ́, kókìtà gidi náà jáde síta, Kó wá fèsì.
Òkúta gidi bóde. Bóde Jáde wá fèsì.
Ọ̀nà tí wọ́n ń gbà ṣe àbòsí fún àwa oníṣẹ̀ṣe ó pọ̀ ju ọ̀nà tí à ń gbà ṣàbòsí fúnra wa lọ. Tọ́, Ẹ ṣeun, gbogbo ayé iná lẹ́ ń gbọ́ yìí o.
Ẹ ti sọ.
Ah, bàbá wa, ìyá wa.
Ìyá wa Àbẹ̀bí.
Olóríṣà. Àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ yìí. Ah, tó bá ṣe pé wa parọ́, ìyá wa ń parọ́, kókìtà gidi náà Síta, kó wá fèsì.
Ìyá wa Ìyá wa parọ́, kó jáde.
Ọ̀nà tí wọ́n ń gbà ṣe àbòsí fún àwa oníṣẹ̀ṣe ó pọ̀ ju ọ̀nà tí à ń gbà ṣàbòsí fúnra wa lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwa là ń ṣàbòsí fúnra wa, ṣùgbọ́n kì í àtún ṣàbòsí fúnra wa. Téèyàn bá ké mo gbà wá dọ̀ wa, tá a bá gbà tán, n tó bá gbà lọ́dọ̀ wa ni wọ́n máa fi da.
Bàbá, mo gbà. Tí wọ́n bá kẹ́ gbogbo gbà wá sọ́dọ̀ yín, tá a bá gbà tán, n tán gbà lọ́dọ̀ wa ni wọ́n fi ń dájú ìjà kọ wá. Bẹ́ẹ̀ ni. My advice fún ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ jẹ́ àgbàlagbà oníṣẹ̀ṣe, ẹ̀yin náà ẹ kọ́ ṣọ́ọ̀ṣì ìṣẹ̀ṣe, ẹ kọ́ mọ́ṣáláṣí ìṣẹ̀ṣe, mọ́ṣáláṣí ìṣẹ̀ṣe, ṣọ́ọ̀ṣì no, ẹ kọ́ ilé dì ilé ìjọsìn ìṣẹ̀ṣe, ẹ kọ́ publicly. Ó wà lóyìnbó tí wọ́n kọ́. Àwa wà ní kékeré láti máa rí àwọn tó ń ṣe ifá, wọ́n kọ́ upstairs ńláńlá ni, ó wà lóyìnbó. Àwọn tí wọ́n ń ṣàwọ̀, máa rí wọn báyìí ní bàbá ọmọ school mi, ó wà lára wọn. Àwọn judges oríṣiríṣi, àwọn judge, lọ́ọ̀yà. Ọmọ school mi yẹn, òun àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n mọ ìwé bíi olórí ibú ni. Àwọn wọ́n ya wèrè ju màálùú lọ. Jọjọ ní ká lanu ayán, èmi ò tí ì lanu ayán tó bá ìtayán fi kú, tó ẹ̀rù gan bà mí àti gbé ọ̀bẹ àti gbé bíléèdì lé ayán. Òun la ayán, ó tún rán padà ayán tí ẹnìkan lóye. Ọjọ́ nìyẹn mi tẹ̀ mo ti bá ọjọ́ ayán mi tẹ̀lé mú dání dáadáa bí ṣe ń gbọ̀n lélẹ̀, bóyá òun ni mo gbé bíléèdì Yorùbá wì, bóyá Ayọ̀ ni mo gbé bíléèdì lé. Mi ò ní lọ ayán tán, ayán ti kú dànù. Àwọn ò lẹ́mìí wàhálà. Ṣe dáadáa sọmọ ẹlẹ́gbẹ́ kó o rí dáadáa gbà ní. Ṣàbùrú sọmọ ẹlẹ́gbẹ́ kó o gba burú ẹ̀ padà ní. Ẹni tó dájú ìbọn ọkọ ọmọ ẹlẹ́gbẹ́ tí ìbọn yọ nídìí, tó jò, tó ta wọnú òun fún ara ẹ̀ lọ, tó kú, tó pa yín dànù, ṣé ẹlẹ́gbẹ́ ló pa? Ṣé ẹlẹ́gbẹ́ ló pa? Ẹ fẹ́ lẹ́gbẹ́ sílé, ẹni kan máa bòdò òkúta gidi yá bọ́ta, a fẹ́ gbọ́.
Ìjà kọ wá. Kí ni ẹ̀rí tó dájú pé ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ kí ìyá wa gbẹ̀bí fún yìí kò tún ní kọjú ìjà sí àwọn ọmọ tiwa náà lọ́la? Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra sí o. Olódùmarè ó pẹ̀lú wa. Ẹ ṣeun ìyá wa o. Ẹ dákun, ẹ dárúkọ yín ní ẹ̀ẹ̀kan sí i.
Èmi tí wọ́n ń sọ̀rọ̀ ní Ẹfúnṣetán Àbẹ̀bí Aníwúrà, tí mo sì jẹ́ ọba obìnrin.
Eléré.
Eléré, ọmọbìnrin eléré.
Ní ìpínlẹ̀
ọmọbìnrin ìpínlẹ̀ Kwara.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ má fi Má fi barista, má bà fídíò mi jẹ́. Ìyá náà jẹ́ ọmọbìnrin eléré ní ìpínlẹ̀ Kwara. Ìyá tó ń sọ̀rọ̀ yìí, ọmọ Ìlọrin ni wọ́n o. Ìlọrin ni wọ́n ń gbé o. Ibi tó Òkúta Gidi gbé làwọn náà ń gbé o. So kò sí wàhálà o. Wọ́n ní ẹ bọ́ta kójúkojú, kẹnu orí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀. Ẹ bọ́ta wọ, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀. Òkúta Gidi, kí gbogbo ẹsẹ̀ tù kó níyànjú. Kò sí, ẹ má wàhálà wọn kò sí nílùú, ẹ má dá wàhálà alẹ̀. Ẹ bọ́ta. Ẹ̀yin ò tí subscribe sí YouTube channel mi, ẹ jẹ́ subscribe. Tókùtà Gidi bá ti bọ́ta, tún máa gbọ́n méjì wá ni. A máa invite ìyá pàápàá tá máa bá wọn sọ̀rọ̀. Tókùtà Gidi bá ti jáde, ó ṣe wá lọ tẹ́ yìí ń gbogbo ẹ̀ la máa mú wá fún yín. Notification button yẹn yà tán kalẹ̀, bell tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, notification bell yín, ẹ tẹ̀. Bẹ́ẹ̀ lè ṣe ń wo show yìí náà, ẹ tẹ thumb up, ẹ share ẹ. Ojú ti la o. A ní kẹlẹ́bọ má ṣẹbọ, a ní kólóró má ṣòro, a ní kí mùsùlùmí má ṣe mùsùlùmí, a ní kí kìrìsìtẹ́nì má ṣe kìrìsìtẹ́nì. Ẹ yé fi júùjù bò wá lójú. Àlàáfíà làwa fẹ́. Yorùbá wuyì, àlàáfíà ni mo fẹ́. Tí mùsùlùmí ò bá lọ bá kìrìsìtẹ́nì jà, tí kìrìsìtẹ́nì ò lọ bá mùsùlùmí jà, tí oníṣẹ̀ṣe ò lọ bá mùsùlùmí jà, tí mùsùlùmí ò lọ bá kìrìsìtẹ́nì jà, kò ní sí wàhálà nílùú. Ẹni tí ò ṣẹ̀sìn gangan, ẹni tí ò ṣe ní ẹ̀sìn gan, kó rí mú mí. Ìyà tó ń jẹ Nàìjíríà ó kọjọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Ìyà gidi ló ń jẹ Nàìjíríà. Ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀sìn kọ́, ẹ̀sìn ni. We want freedom, freedom, nothing but freedom. Freedom la fẹ́. Ẹ ṣé o. Yorùbáwùyí ló ń bá yín sọ̀rọ̀. Yorùbáwùyí ló ń bá yín sọ̀rọ̀. Yorùbáwùyí lórúkọ mi. I love you so much. The one and only Akalolu of Yorùbá nation, Ajátọ̀ of Yorùbá land, kò pé méjì, ìyá olóòye. Ó dàbọ̀. Love you so much. Mo nífẹ̀ẹ́ yín gan. Ọlọ́run lọ́mọ pé mo nífẹ̀ẹ́ yín. God bless you. Ẹ̀yin olólùfẹ́.